Tó wà nínú ẹ̀, a máa terminate ẹ̀.
Mi lè terminate oyún ilé. Àkílódé tó fẹ́ pa mí ni?
Tí ẹ bá fi lè yọ ilé ìjẹ, tẹ bá rí mi lọ́nà, tẹ bá kí mi, ẹ máa ṣe àgbákò ni.
Ó ti damage womb mi.
You have to keep this pregnancy. Ìyá ẹ̀ tó wà nílé ló máa ń diabetes, not me.
Ó ti fẹ́ra kù. Fẹ́ra kù. Mo fẹ́ kó mọ̀ pé anything can happen.
Mo ní fẹ́ sọ fún ẹ ẹlẹ́ǹkẹ́ wà ní please.
Ẹni ọ̀wọ̀ ni mo pè é tẹ́lẹ̀, mi mọ̀ pé nuisance yẹn kí èmi pé kẹ́mi tó wá sílé bọ̀dá mi.
Ẹni ọ̀wọ̀ kan lẹ̀ bá pè ránṣẹ́ ajé ni.
Níbi tó o bá gúnlẹ̀ sí gangan, ibẹ̀ náà pẹ̀lú òde ìfọ̀kọ̀. Kí n mọ̀ pé.
Òde ṣọkọ.
Òde sọkọkọ, òde Wizkid ni.
Ìyàwó èèyàn mélòó ló wá bá níbi tá a wà yìí?
Ìyẹn túmọ̀ sí wípé ẹ gbúdọ̀ jọ ní ẹni tí ń ṣe pọ̀ mọ́.
Kí ni mo ṣe fún ẹ tó fẹ́ báyé mi tó fẹ́ pàdé lẹ́mi rú? Kí ló ṣe bí báyìí? Now what?
Tó wá rí ọ̀gá tiẹ̀ tó gba ẹ̀ síṣẹ́, tó ń fún wọn ní salary, ọmọ tiwa ni.
Jẹ́ kémi máa miss ẹ fún ara mi.
Wọ́n á wò pé ṣé kí n lọ sí bedroom yìí ni àbí kí n kọ́kọ́ lọ lọ́nà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé tí ẹ bá fọṣọ tán, kí ló tún kù lẹ́yìn yẹn? Ṣé bí ẹ máa lọ iron ẹ ni?
Wo, wọ́n ti gba Saturday àti Sunday lọ́wọ́ ẹ̀, a whole week náà gbélé ẹ lọ́wọ́.
Tó bá yẹ pé nǹkan tó fẹ́ ni, Ọlọ́run nígbà fún ẹ.
Angle ibi tẹ́ ẹ gbé wá yìí, ṣé mo pé mi ìró lọ síbẹ̀ ṣá?
Ẹ tí ì rí nǹkan kan.
If you care to see what's beneath, you may be wrong with your thought. 'Cause beneath every mountain lies a valley that you wouldn't see, you wouldn't see. So unpredictable, that's what life is. You cannot know until you wanna know. Like a thousand miles, that's how far it is to what you think you know. Torí pé ohun tó bẹ̀lẹ̀ yẹ fà, ó jẹjẹ lọ. What's beneath the under might not be what you think, 'cause life is full of riddles. You cannot predict what life's all about. Àdúrà, àdúrà, àdúrà ló yẹ ìgbà mọ́. You cannot predict what life is all about. Àdúrà ló yẹ ká mọ́ gbà ìgbà gbogbo. Don't compare situation to somebody else's. Your race is a race. Don't run their race. Oh, I say to you, live your life. Don't let anyone make you feel guilty for living it the way you want. Your race is your race. Lóòótọ́ lọ̀pọ̀lọ́ àtàkèrè jíjọ ń gbé mọ́mi, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ wọn o, àfarawé ò dáa. Bí ṣìgìdì bá mọ̀ tẹ́, a ní kán gbẹ́hùn lọ sọ́dọ̀ lọ́rẹ̀ wẹ̀. Ẹ mú ṣàfarawé, àfarawé ò dáa o. If you care to see what's beneath, you may be wrong with your thought. 'Cause beneath every mountain lies a valley that you wouldn't see, you wouldn't see. So unpredictable, that's what life is. You cannot know until you wanna know. You cannot predict what life is all about. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà láyé.
Go. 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 You can do it. You can do it. Go. Go. One. Go, go. Go, go, go. You can do it. You can do it. Just 10 more. Yeah, go, go, go. Go. Yeah. Go.
Three, go. Four, go. Five, go.
I'm tired.
You can do more, you can do more, you can do more. Let's go. Five more. Go. Go.
Oh.
Go, go. Three more. Go, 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 go. Two more, two more, two more. You can't, you can't, you can't.
I can't do it again, baby.
You can't. You can't. Just two more, just two more. Just two more. Let's go. One.
Oh.
Go, baby.
Doing
Sorry, sorry, sorry.
Baby, you're not nice.
I am nice to you. Just for your sake, you know.
I'm not doing this anymore. Trust me.
After today?
No, after today.
After this month?
Not anymore.
After this year?
Not anymore.
Come on, you keep doing this until you get it all.
Not anymore, please.
Baby, you're getting there now. Hmm? You're getting there now.
But I think it's coming down.
Yeah, it's coming down. So you can see the effect.
So I'm looking more sexy.
Yeah, baby. Get up.
Oh.
Get up.
Oh, man.
Get up. Yeah.
Oh, I'm tired.
If you care to see what's beneath, you may be wrong with your thought. 'Cause beneath every mountain lies a valley that you wouldn't see, you wouldn't see. So unpredictable, that's what life is. You cannot know until you wanna know. Like 1,000 miles, that's how far it is to what you think you know. Torí pé wọ́n tó bẹ̀lẹ̀ yẹ fà, ó jẹjẹ lọ. What's beneath the under might not be what you think, 'cause life is full of riddles. You cannot predict what life's all about. Àdúrà, àdúrà ló yẹ, àdúrà ló yẹ, gbà mọ́ gbà. You cannot predict what life is all about. Àdúrà ló yẹ ká mọ́ gbà nígbà gbogbo ayé wa. Don't compare situation to somebody else's. Your race is your race. Don't run their race. Ooh, I say to you, live your life. Don't let anyone make you feel guilty for living it the way you want. Your race is your race. Lóòótọ́ lọ̀pọ̀lọ́ àtàkèrè jíjọ ń gbénú omi, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ wọn o, àfarawé ò dáa. Bí ṣìgìdì bá mọ̀ tẹ́, á ní kán gbẹ́hùn lọ sọ́dọ̀ lọ́rẹ̀ wẹ̀. Ẹ mọ́ ṣàfarawé, àfarawé ò dáa o. If you care to see what's beneath, you may be wrong with your thought. 'Cause beneath every mountain lies.
Ìwọ ló fẹ́ plateau mi.
But everywhere is paining me. Gbogbo bíbá yẹn.
Ṣé ìyẹn ìgbà tá àtẹ̀ tí wàá ti ṣe enough sit-ups?
Ah, man.
But má worry, bó ṣe máa kọ́kọ́ rí níbẹ̀rẹ̀ nìyẹn. Ọmọ pé Yorùbá máa ń sọ pé títa ríro là ń kọlà, tó bá jiná tán máa ṣe kíni, ó máa dògè.
Mo rò bóyá mo lè ṣe anything mọ́. Ah, mo lè para mi.
I know. So babes, kí ni jíjẹ láàárọ̀?
Oh, I can't stress myself, babe. Please help me.
Oh, you want me to help you out? Okay. Bribe me.
Wait.
Anything.
Like?
Just anything.
Okay.
Beautiful is my home.
Are you done with the water?
Wonderful is my home. Kó máa dùn lọ bí oyin, kó máa tòrò lọ bí omi àjípọn. Beautiful is my home. Wonderful is my home. Kó máa dùn lọ bí oyin, kó máa tòrò lọ bí omi àjípọn. Kí wọ́n máa ra ẹni bẹ̀, eléni ní. Kí wọ́n máa máa ráyè níbẹ̀ nínú ilé wa.
Ò ní fún wọn láì torí pé lè wá ń dùn yóò máa dùn lọ bí oyin. Oh, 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 beautiful, eh, eh, wonderful, aha, is my own. Yóò máa dùn lọ kó máa tòrò lọ ni. If you care to see what's beneath, you may be wrong with your thought. 'Cause beneath every mountain lies a valley that you wouldn't see, you wouldn't see. So unpredictable, that's what life is. You cannot know until you wanna know. Like a thousand miles, that's how far it is to what you think you know. Torí pé ohun tó bẹ̀lẹ̀ yẹ fà, ó jẹjẹ lọ. What's beneath the under might not be what you think, 'cause life is full of riddles. You
Chair.
Yeah. So.
Jọ ṣé gbogbo nǹkan tẹ̀ ń prepare látara ni?
Ṣé o lè set ẹ̀? Ṣé o lè set ẹ̀ fúnra ẹ̀ náà bẹ́ẹ̀?
Ó dẹ̀ báwo lè bá mi set ẹ̀? Ó ṣáà ti mọ̀ pé idiot ìyàwó ẹ̀.
Yeah.
Àkúmọ̀ bóyá ó máa dùn bọ̀.
Look at you. The problem I have with you ladies is that ẹ mọ̀ọ́rẹ́ rárá.
Yes.
Mo rántí pé lókè òun bẹ̀ mí. Ní pé, "Oh babes, I want to give you just anything. Just make something." And I decide to stress myself to make this for you. Màá gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu fèrè ẹ̀. No, it is not nice though. Ẹ máa múre lẹ́ẹ̀kọ̀ọ̀kan now.
Babe, don't take it personal. I was only joking with you.
That joke is actually expensive.
It is delicious.
You want to rate me?
Yeah, 35.
Èmi tí mo already know, mo kàn fẹ́ ní kí n gbé ẹlẹ́nu jóná ni, I know I'm gonna pass.
Ó máa pass.
Yeah.
Báwo ló fẹ́ pé ó máa pass?
Babes, you know how long I've been cooking? I've been cooking as far back as 1995.
Eh, I need fresh air.
Eh, mo múlẹ̀ ní à.
Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
Eh, mi mẹ́rù lẹ̀ fún ẹ. Okay, now let's do it this way. Final confirmation. Test plantain. I think you should taste it. Have a taste of it.
Mo like my friend, babe.
Oh, you taking it?
Mo ti dip ẹ̀ sínú oil.
Mo ti mọ̀ nǹkan tó like, o fẹ́ jẹ láti ẹnu mi, right?
Come on,
Come on.
Thank you, baby. Baby, meet Lami. She's our neighbor. She said she wants to meet us.
Hi, let me reintroduce myself. My name is Lami.
Ọdún Lami, right?
Yes, your next door neighbor.
Okay. You're welcome. Why don't you make yourself comfortable?
Oh, okay. Thank you.
To have a seat. I don't know. I mean, you go along with it. I think it's just part of
Have some drink there.
Oh, thank you, but I don't do alcohol.
No, just take little.
Seriously, mi ò kí ń mu.
Oh, look, look. A sip will do. It doesn't kill.
Okay.
Yeah, it's just few percent of alcohol. One.
And Miss Lami, you said you want to see us.
Actually, kò ṣe pé mo lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ bá yín sọ. Mo kàn wí pé mo máa fẹ́ bá yín ṣe ọ̀rẹ́ because I discover having a good friendship in a lifetime is a good fortune. And èmi náà mi ò lórí ọ̀rẹ́ láti kékeré. Àwọn tó tiẹ̀ jọ́rẹ̀ẹ́ mi láti primary school, tó bá jí nǹkan mi tí máa lọ fẹjọ́ wọn sùn, wọ́n máa sọ pé mò ń parọ́ pé àwọn ò jí nǹkan kan ni. Mo máa admire yín every time tí n bá ti rí yín báyìí. In fact, èyí tẹ́ ṣe lénìí yìí, mo fẹ́ lè sọ pé òun ló prompt bí mo ṣe wá síbí. Mo really, ó sweet mi gan. I mean, if you guys don't mind anyway.
Wow.
Anyways, first things first, I really, really like to appreciate the fact that you admire us. But then in the area of friendship, also, you know, because kò sí ọ̀rẹ́ òtítọ́ mọ́, ká wẹ́ni bá rìn ló kù. You get, as it is, ṣe rí àwọn méjèèjì tí ẹ admire yìí, ọ̀rẹ́ ló bá wa dé
Ah, talk too much. Wo, àwọn family ẹ̀ ńkọ́?
Daddy mi ò sí níbí báyìí. My mom is late. Èmi àti twin brother mi là ń gbé bí, òun náà dẹ̀ sí around, ó lọ youth service.
Kẹ́lẹ́ máa wo ṣe ilé ayé tá a wà yìí, ó wà very, you know, terrible. Níbi tí à ń gbé tẹ́lẹ̀, you know.
It's your problem. Ó ṣe mí tẹ̀wọ̀n fẹ́ máa rojọ́ fún. Eh? No, talk to me. What is wrong with you?
Calm down now.
Don't bless me. I am not coming down. Ó jẹ́ máa ṣe.
Boroboro now.
No, ó ga jù.
Ṣàlàyé fún ni kó lè mọ orí èèyàn tá jẹ́, kó lè mọ bí ó máa lè cope pẹ̀lú wa. That's it.
Ṣé ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ? Ṣàlàyé fún ni. Ṣàlàyé what to a stranger? Do you know if she's an informant? Do you want to kill me?
Okay, in that case, I am sorry.
No, don't sorry me.
Please, please,
No, leave me. Don't touch me. Don't touch me. You talk too much. You are a man. Stop talking too much.
Babes.
Come on. Okay, ọmọ nǹkan tí wàá ṣe fún mi right now. Ó yá, dìde. Wàá máa lọ sílé ẹ̀. Ṣé bọ́ mọ́lé ẹ̀? Ó yá, ó yá.
Babes.
No, don't bless me. You are getting me crazy. Don't bless me. Come, leave, leave. Máa lọ sílẹ̀. Máa lọ. Máa lọ. You're leaving me here. You are going, Tenny. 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 Oh my God, this guy is getting. Okay. Excuse me. Can you open this for me? You're always provoking me. Why? No, why? What the fuck is wrong with you? Eh, kí ló ṣe ẹ́? Kí ló máa ṣe ẹ́? You talk too much. A man doesn't talk too much. Stop talking too much, baby. Stop talking too much. Let me have my cigarette. Let me have my cigarette. No, no, no. I would like to myself. Please, please, thank you.
Má fi ṣeré.
See the way I'm even.
Ohun tá a fi
This guy, you want to kill me?
Má rí ibi wúrà.
Leave me alone, please.
Ibi wúrà, ohun tó ní. Ah, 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 oh, oh, oh. Ah, ah, ah. Rí ibi wúrà, ó ṣe pàtàkì. Má fi ṣeré, ohun tó ní. Má fi ṣeré.
Oga, my hand don dey pain me, abeg. Kí ló ń ṣẹlẹ̀? Oh. Tonight? This night? For JD? Ah, ta ló ṣe party? Because ẹ ti mọ̀ pé èmi àti ìyàwó mi, we are life of the party, right? Eh? Because you know you guys, we are the life of the party. Tá bá sí ibẹ̀, party yẹn lè dùn. Ah, okay, but then imaginarily, ẹ jẹ́ kí n help yín. Ẹ kàn máa rò ó pé èmi àti Lámì pa wà party yẹn. Ṣé get kẹlẹ̀ kẹlẹ̀ enjoy ara yín so you guys can have fun. Mm? No problem, no problem. So, ọmọ kan máa ṣe fún mi. Wo wo, mi ò ní rán ẹ kalẹ̀ sí ìyàwó ẹ this time around. Tó bá ti wọlé padà, sọ, mo má sọ fún ìwọ, flash mi. Ewé rẹ̀ arẹ́ rà ń pò lówó lọ́wọ́. Àná náírà fún yín. Wèrè, mother, mother, mother Efa. Okay, no wahala. Just beat me or make you call me, make I talk to her. Sure. Yeah. Babes.
Yeah, no, Ọlọ́run máa ṣàánú.
Ó yẹ kó mọ̀ pé Ọlá na very stupid boy.
And if you no see us, you know say party no dey complete. Wọ́n ti miss wa kan ní ẹsẹ̀.
Ah, wọ́n ti gba course, àwọn tí wọ́n Naija ti wà ń before. In fact, mo like nípa ìjù
Ọmọ kan tó sọ fún mi ni.
Because yeah, I think we can explore.
Ní ọmọ kan tó ń sọ fún mi, wọ́n sọ fún mi pé ṣé me and you be very strong couple o, pé báwo la ṣe ń cope, báwo la ṣe ń survive gbogbo. But then, ọmọ wọ́n ní tí bá gba kádàrá gba kodoro lọ́rọ̀ tó wà lẹ̀ yìí o.
That's our
Ah, so Suki ló ń pè mí.
Just I now. Let's hear from him.
Hello, Suki, how far?
Hey, bro. I do. Where you dey?
Hello, Daddy. Ẹ káàárọ̀ sir. Kọ́ yìí náà ló jí mi. Kò lè ṣe pé mo máa ń sùn bẹ́ẹ̀ yẹn náà. Mo wà òkè, ẹ̀yìn kan. Ìyí, ẹ má má dá yín lóhùn. Ó ti sọ fún mi pé òun bọ̀ ń sìn for the past 2 weeks. Ah, Daddy, gbogbo nǹkan lè máa ń stress ara yín lé lórí. Ṣé lè ti wá tó nǹkan tó máa máa bother yín báyìí? Ó máa wá kò tí òun kó wá ni. Okay, sir. Màá pè yín padà tí n bá ti jí dáadáa. Alright, I love you, Daddy. Okay, bye. Welcome. Ah, ilé yín yìí sweet. Ó sweet bàjẹ́bàjẹ́. Interior yìí, ah, ọjọ́ tí mo wá yìí mo fẹ́ sọ. But kó má dàbí pé first time tí mo wá lé yín mo sọ̀rọ̀ jù. Ó fine gan.
Thank you.
Have it.
Ah, no, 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 okay.
Ah, ó dẹ̀ ló fẹ́ máa bá wa rìn. My darling, if you want to, gbogbo eléyìí tá à ń ṣe ló máa máa bá wa ṣe o.
Yeah, òun ló ti gbọ́ yẹn o. And besides, tó bá sọ pé o lè mú eléyìí, this is just, I mean, 40%. Tó bá yẹ pé 85% yẹn lára fún ẹ̀kọ́, baby. Hmm?
Ah, sìgá àtọtí. Too bad. Man, this guy is handsome. Ó rẹwà. Ó jọjú ní gbèsè. Báwo ni kò bá ṣe dùn tó kó jẹ́ pé owó mi ló bọ́ sí? Ah! Màá máa ṣọpẹ́ o. Gbogbo ayé mi, gbogbo ọkàn tí mo ní pátápátápátá ni màá fi fẹ́.
Hey, madam, kí ló ń rò?
Ní ìró kankan, mo kàn ń admire yín.
Oh, o believe pé gbogbo nǹkan tó ń rò mọ̀ mọ́. Yeah, oya, stand up. Stand you need to go.
No, mo kàn ń wò pé No, na mo kàn.
Stand up. Stand up, my darling.
Babes,
You need to, don't babes me. Oya, you can go.
No.
I said go.
Babes, kí lè náà, kí ló ṣe?
Go.
Okay.
Bó ṣe rí.
Babes.
Treasure what you've got. Àwẹ̀ máa rí bí wúrà. I say, treasure what you've got. Má fi ṣeré, ohun tá a fi fún ẹ, máa rí bí wúrà. Ilé mi dùn bí oyin ni, àgbàlá mi ń tòrò bí omi àjípọn.
Bá ti fi fún wa ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Treasure what you've got, má fi ṣeré, má rí bí wúrà. Ó ṣe fún mi, ó ṣe fún ẹ, kò sí ẹni tọ́lọ́run ò ṣe fún. Àfẹni tí ó bá múre yóò ní lè dúpẹ́. Gbogbo wa ló ṣà òkè dá láre. Treasure what you've got. Má fi sí e, àwẹ̀ má rí bí wúrà ohun tó ní. Ah, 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 oh, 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 ah, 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 ah. Rí bí wúrà, ó ṣe pàtàkì.
Lami, o lè ló Yeah.
Má fi ṣeré ohun tó ní.
Mo mọ̀ pé o ní feelings fọkọ mi.
No.
No.
Má fi ṣeré.
I know. Well, o ò dẹ̀ bad o. Gbogbo nǹkan tó wà lára ẹ̀ yìí is enough to seduce a man. Ṣó dẹ̀ rí, mo love ọkọ mi gan. And mo dẹ̀ ti promise ara mi pé whatever tó bá fẹ́ or anything tó bá máa múnú ẹ̀ dùn, I'm ready to do for him. Má jẹ́ kó surprise ẹ. I can allow you to get down with him two times. Only if you are ready to do me a favor.
Favor?
Yeah.
What kind of favor?
I wouldn't know what to say to this. I wouldn't know the name to give it. Looking so strange but real. Oríṣiríṣi.
Màá tún tẹ́lẹ̀ máa like ẹ gan.
Life is full of mystery.
Come.
How would this be happening in our environment? Àṣà pálapàla ni. Olókọ méjì kò dá ló ń jẹ́. Olókọ méjì kò dá ló ń jẹ́.
Oh, baby, how are you?
How will this be happening in our environment?
How are you? Mo kàn stroll jáde ní, baby.
No, don't even go there. I'm not a baby and I don't like it when you do this. Ah, má fi inú mi mọ̀ mọ́ jẹ náà. Níbo ló ti ń bọ̀ gangan?
I went to say sorry to her.
Okay, yeah. Last last, you don gree, abi? Ìwọ náà ti rí pé o ti rí pé inú ẹ̀ pé o ti nínú fùfú jù. Kò dáná, kó tó ṣe last time yóò dáná. You know, ọ̀ ṣayé báyẹn, mo ti máa ń sọ fún ẹ times without number. Ẹ̀yẹ́ máa ń fi sùúrù ṣe nǹkan ni. Ah, you too get temper. You don't good. You too get temper. Then calm down.
Baby, it's okay. I've had you.
No, you sabi o. How far? You want to light up your world? You got a mix for you now. Check.
Thank you.
Alpha, this flavor makes sense, oh.
I'm cool with this. Thank you.
You go with that?
Yeah, I'm cool.
Àkọ́rọ́ bẹ̀rẹ̀.
Ah, ṣé kò tó kí n fakọ sí ni? Anyway, ṣé o ti jẹun?
Mo ti jẹ snack díẹ̀ jọ.
I know, I know, right? FFO.
Kí ló pè mí sísìn?
FFO.
Ìwọ náà ní òye omi bọ̀rọ̀ náà ní problem ẹ̀.
Dúró náà, baby, ṣọ́ fi ṣe ẹ ni?
Inú ẹ̀jẹ̀ ló ti ń ràn. Animal ṣàwọn.
Yeah, that's me, baby.
I wouldn't know the name to give it. Looking so strange but real. Oríṣiríṣi.
Wow.
Life is full of mystery. How would this be happening in our environment? Àṣà
Oh my God. Wait, you look very fetching.
Can I have
Sure. Just sit.
But wait, do you ever thank God for his beauty?
Kò dá ló jẹ́. How will this be happening in our environment?
Ó lóun fẹ́ sáré lọ ṣe nails ẹ̀.
Pálapàla ló ń jẹ́. Ẹ dáwọ́ ìwà ìbàjẹ́ dúró. Ẹ dáwọ́ ìwà ẹ̀gbin dúró. Ẹ dáwọ́ Àṣà pálapàla.
Actually.
Wọn ò ní ní ẹ́ lára o, gbogbo ẹni bá ní ẹ́ lára ara ni òun náà.
Mi ò dédé ń bínú bí mi ò bá tó mi.
Ẹ̀là àlẹ̀kẹ̀kẹ̀ ríru kì í rójú àtòkùbọ̀, irun funfun orí mi yóò jágbọ́ fún mi.
Woman, ìkà ni ẹ́, ìkà gidigidi ni ẹ́.
Ẹrù ẹgbẹ́ ló mọ́jà rẹ̀, ta lẹ́ ń sọ sórí fún, ta lẹ́ wá ń sọ sórí fún sí, ṣé mo fọ́ fún yín ni?
Mo woman yóò dúró lásán, o ní láti yára ẹ ní brain gidi gan ni.
Ọ̀gá, there is fire on the mountain.
Ẹ wò, ẹ ṣọ́ ara yín o, ẹ má tọwọ́ bọ̀ mí lójú mi o. Tí má tọwọ́ bọ̀ yín lójú kọ́. Tí má tọwọ́ bọ̀ yín lójú kọ́.
Àtìgbà tí Aláàjì ti fún ẹ lóyún tó ti fẹ́ ẹ sílé, ẹ ti jọ di category ẹgbẹ́ kan náà ní same level ẹjọ́.
Mo rò pé tí ẹ̀ ń bá ń dàgbà ọmọ ń dànù ni. Ṣé o ò fẹ́ ní làákàyè ẹyọ kankan rárá àtọ̀?
Àlàkẹ́, kí ló tó ń fara ẹ jù sójú?
Sweetie, báwo wà ní ṣó enjoy baby mi dáadáa?
Ọ̀rẹ́. Ah! Ṣé nǹkan tí wọ́n nìkan ń dá jẹ látijọ́ yìí nìyẹn?
Mo pọ́ sweet now.
Bọ̀bọ́ yẹn ti sweet.
Aṣẹ́wó ni aṣẹ́wó. Ṣáà light up.
Fact, ó yẹ kí n máa bọ́ ẹ lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́.
Kò máa bọ̀ ń kò máa bọ̀ ń yàn ájú. Gógógógógógó kó ṣe wọ́n máa ṣe kí kí light up. Gbẹ̀mbẹ̀ láìpẹ́. Kò pọ̀ fẹ́ dáadáa. Bóyá ó yá bẹ́yàn ṣe ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Kí ló ń ṣe ẹ̀ náà? Kò fa one drag òun wúkọ́. It's like this, let me teach you. One drag, má rush ẹ̀. Tó bá rush ẹ̀, ó máa pa ẹ́ lórí. Mo ní kó má rush ẹ̀, wọ́n gan rush ẹ̀. Easy. Come. Open your mouth.
Ah, no, no, no. Ó máa choke me.
Kí ló ṣe ẹ̀ náà? Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pé gbàjarè.
Ah, no, no, jẹ́ kí n máa.
What's your problem? Take it. Ah, mi ò lè bá ìrìn tó bá kí n ṣe gbogbo eléyìí o. So you need to learn how to do it.
Ẹ bọ̀, ó yẹ mọ̀ pé díẹ̀díẹ̀ náà ni, kò ṣe pé.
Smoke up. Bye. Kò sí rí bí mo ṣe ń puff ẹ̀. Rọra máa o ti ń fà á jù, kò ń ṣe báyẹn wá one puff. O ti beginner ní ẹ̀bọ̀ Ó lágbára.
Ní agbára.
Ó yá, puff, puff, puff.
Let me call you back. Let me call you back. Ṣé nǹkan tó yẹ kọ́kọ́ sọ fún mi? Ṣé kò yẹ kọ́kọ́ kí mi?
Answer my question. But it's
Oh, I get it. O ti miss me, abi? Come on.
Yes. Stop that. Where are you coming from?
Okay. I took a stroll.
To?
Around.
Èmi àti ẹ̀ mọ́ra wa o. You know. So don't give me that. Tell me where you're coming from.
I just took a stroll just to get fresh air.
Around where? Níbo lo mọ̀ lérí àyè tó láround?
Come on. Okay, tá a méjì bá jọ mọ́, other than bàtà bá ń jog around láàárọ̀. Wọ́n yẹ kí n kàn fojú wò around, wọ́n kàn lọ gba fresh air ni. I mean, tired of AC.
Really?
Yeah.
What is it? Huh? Just wait.
What What are you doing?
Come here. I want to smell you.
You want to smell my panties?
Of course I want to. Where are you coming from?
Really? I think I know what you want.
No, leave me.
Tó sùn.
Yeah, I'm fine. I don't feel like it.
Oh, come on. Oh, fine. I mean, I know you. I know my baby. Like, if something's wrong with you, ló máa ti ní pé pẹ̀lú gbogbo ọtí tá a mu, ó sùn, like, ó bójú ẹ̀ ṣe dá. I wasn't expecting you to be awake pẹ̀lú gbogbo bá ṣe mọtí tó lánàá. If anything was wrong with you, I know you. Wà á ti sọ fún mi over the drink last night. Despite we drank heavily. Come on, look at you. So what is it, sọ fún mi kí ló ṣẹlẹ̀?
Yeah, I'm fine. Because I know my instinct doesn't lie to me. Tí bá ń rò nǹkan, it's always a positive thought. You and that girl.
Which girl?
You are seeing that girl.
Which girl?
Same girl.
Which same girl?
Yeah. You guys are now shagging each other. Don't mind.
Come on. So, why are you like this? Shagging her? For what now? I mean, I can't be attached to her in any way, either physically or emotionally. You kidding?
No, don't lie to me. You know I calculate. I don't calculate fast.
Yeah, I remember you were the one who noticed she was kind of hitting on me the other time, and afterwards, it was a question me build up more sorrow from stranger.
Yeah.
I didn't get any. I mean, I didn't get too close until after I said, "Come on."
Tenny, I know you're right. Because me and you, we do things together, we go out together, everything we do together. But these days, o kàn máa sneak out, mo máa máa gbé ẹ kiri, mo ní mọ́bi tó wà. Every time. Tó bá dé wàá sọ fún mi pé ìwọ kan ò lọ ra nǹkan ni o, ìwọ kan ò lọ smoke kan ni. Ìgbà wo ló di ẹni tó máa ń smoke kiri àdúgbò? I don't know. So now, báwo ni mo ṣe ní negative thought?
Okay. Ṣòro lórí ilé, ó ti mú fún because I ain't got nothing to do with that girl. I mean, nothing at all. Come on, you know I love you now.
Do you want me to trust you on that?
Yeah, why not? Why are you like this? Kí ló ṣe ọkàn náà? And I know you. Ìgbà ló bẹ̀rẹ̀ sí máa ronú bí obìnrin. I know you now. Ó máa ń kakú bí ọkùnrin ní so ìgbà ló bẹ̀rẹ̀ sí ronú bí obìnrin. I don't understand.
Do you want me to prove you?
You think I should be all emotion? I don't understand you. Come on, give me that smile. You got nothing to do with her. Come on. Yeah, come, come, darling, come, come, come. Come, let's sleep. Come on, let's sleep. Don't worry, stay on my clothes. Right.
Kí ló dé tí Lámì ṣílẹ̀kùn lélẹ̀ báyìí? And why is the music so loud? Lámì! Hold on.
Hey.
Hello.
Hello, how are you?
Fine. Oh, you're not right.
Yeah, that's my name.
How about your sister?
She's upstairs. Check her out.
All right.
You didn't call her number? Anyway, she's upstairs. You can check her out.
Ah, babe. Babe. How are you? Kí ló ṣe?
Ọmọ orí fọ́ mi wà ní ṣá. Ìwọ náà kọ́ ni gbogbo drinking smoke tó ń kọ́ mi ni.
Ó ṣe bẹ̀rẹ̀ kó tí ń complain, má worry, ó tó máa mọ́ ẹ lára ń sìn pẹ̀lẹ́ babe. Mo ti ẹ̀rí tí ń brother yẹn sàlẹ̀ ń sìn. As a matter of fact, wọ́n ló sọ fún mi pé ó wà lókè.
Èyí, ọ̀dọ̀ yẹn ló ń jáde.
But he's not looking bad, he's cute.
Ẹ àwọn èèyàn máa ń ní pé kí.
Ó cute gan-an. Mo ò ní máa kí n lọ lára ẹ̀ gan.
What? Wait, what?
Ó jọ nítorí Ọlọ́run, jọ torí Ọlọ́run, má gbé yẹn wá o. Sórí bó ṣe rí yẹn, àwòsúbìláì, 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 rọra fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ bó ṣe.
Àwùsùbìláì ni. Ọkọ tèmi ò ṣe àwùsùbìláì.
Ó yẹ kó understand now. Ṣebí wọ́n ló sọ wípé ọkọ ò ní mind. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní play game, everybody dey enjoy ara wọn, so just leave iye out of it.
Ó yẹ kí ìwọ náà lè understand now pé game là ń play.
Mi ò bẹ́ẹ̀ ṣeré o, má jẹ́, no let us turn out to another thing o.
Bínú síta ni, kí ló ń ṣe ẹ́?
Get out of my room! Ah, ṣé o kúrò bẹ́ẹ̀ ṣeré ni? Mo fẹ́ jọ.
You may be wrong.
Mami, mo fẹ́ fi wọ́n ẹ̀sìn ọmọ pé wọ́n lágbára tó wà nígbà ẹ̀sìn àbí tó máa prove ara rẹ̀. Anyways, ọ̀gá ẹ̀, because ọ̀gá pé wọ́n nà the other time, yeah? Mo fẹ́ nà ọ̀gá ẹ̀ bí mo ṣe máa ń nà ọ́ sí. Now let's go. Kí ni mo ní ìdí sí náà láti 6-3, 6-3, 6-3, 6-3, 6-3 mo pè ẹ́, 6-3 mo pè ẹ́. Let's go.
Open it now. Ah.
I told you, baby. I won. Hey, kí ni mo sọ fún ẹ?
Olè ní ẹ, òjòrò ló máa fi win.
This is how we roll, baby.
Òjòrò ló máa fi win, kò má
This is how we roll. Come on. Ṣé ó dùn ẹ́ ni?
Má dà lóhùn. Ah, èmi máa nà ẹ́. Èmi máa nà ẹ́.
Come this way.
O gbọ́dọ̀ lù o.
Come this way.
Máa nà ọ́. Má worry.
Wọ́n lè nà mí.
Play it. Ó máa lù ẹ́.
Ó yá.
Ṣé ẹ máa form feminism mi báyìí?
Ó yá.
Ó yá. Team women àti team man. You know what I'm saying? Okay, jẹ́ kí n cool down now. Jẹ́ kí n cool down, jẹ́ kí n cool down. Mọ̀ pé bó ṣe fine tó ni mo ṣe máa ń nu ẹ. Beautiful winning ni máa fún ẹ. Beautiful winning.
Okay.
O fẹ́ bẹ̀rẹ̀ àbí?
Ẹnu ti pọ̀ jù, màá nà ẹ́ sìn.
Ó yá, bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀.
Ó yá, èmi ni máa bẹ̀rẹ̀.
I told you, babes. I told you though. I told you. I told you. Let's go. You know how we roll. You know how we roll.
Ṣé tán?
Ẹ má worry.
Ẹnu ti pọ̀ jù.
Dry run ni mo fún ẹ yẹn. Dry run.
Ooo.
Aha, mo ti nà ẹ́ pánsìn. Oko Susan. Susie, it's your turn, baby. Come get the whooping. Ó ti ka ẹ lára mi. Susie.
Susan no wàdà. Susan!
Kò gbọ́dọ̀ jẹ́ toilet lọ́wọ́ kó má gbọ́n kó mọ̀ pẹ́.
Ah, ó sọ fún mi lẹ́ẹ̀kan pé òun fẹ́ lọ sọ́dọ̀ wa o.
No, kò lè lọ sọ́dọ̀ yẹn, kí ló lọ sí lọ́dọ̀ yẹn? Yá ń pè ó rò fún.
No, no, no. Má pè, mò ń bọ̀, jẹ́ kí mi lọ wò wá. Ó sọ fún mi pé òun fẹ́ lọ sọ́dọ̀ wa lẹ́ẹ̀kan yẹn.
In that case, tó bá yẹ kó fẹ́ lọ sọ́dọ̀ yẹn, ṣé kò yẹ kí ìwọ náà kò kà kó pé this is actually the best time, you know? I mean, yeah, bó mo ṣe lọ ẹ̀ sìn, jẹ́ ká sáré.
Ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀, mi fi ṣe ṣọ́ ara ẹ̀.
Come on, come on, come on.
Stop, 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 I'm not playing, stop.
Stop, ó dẹ̀ ń bẹ̀rẹ̀. Ó dẹ̀ ń bẹ̀rẹ̀.
Hey, how are you, darling?
What's up, sure?
Fine, mo okay. Kí ló ń ṣe?
Yeah, just trying to study you.
Oh, that's nice. Hope I'm not disturbing you.
No, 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 no.
How about my friend?
Ọ̀dọ̀ ló sọ pé òun ń bọ̀ náà, you didn't see her.
Actually, ó sọ fún mi náà. But hope I'm not disturbing you.
No, not at all.
Oh, thank you, darling.
What to say to this.
What happened to you?
Know the name to give it.
Yeah, something beats me.
Oh, sorry.
Looking so strange but real.
I like your shirt.
Are you seeing the shirt on me?
Huh?
Life is full of mystery.
Hey, hey. Just trying to concentrate on the study.
Our environment. Àṣà pálapàla ni.
You alright?
Yeah.
Olókọ méjì kò dá ló ń jẹ́.
It's too cute.
Hey. See, I need to concentrate on what I'm doing.
Kò dá ló ń jẹ́. How will this be
Wow, that was shit.
Àṣà pálapàla ló ń jẹ́. Ẹ dáwọ́ ìwà ìbàjẹ́ dúró.
Touch ibi tí ò jẹ́ kó touch lára mi. I don't stop.
Ohun tó dáa kò dáa.
Oh, I really enjoyed my day.
Yeah. Jọ̀ọ́ máa sọ fún sister mi.
Look at you. Àbí ìwọ ló yẹ kí n sọ fún pé o ò gbọ́dọ̀ sọ fún?
Kò sí anybody tó lè gbọ́, trust me.
Anyway, thank you for having me. Mo really enjoyed it.
You're not bad either.
And do have a good day.
Have a great one. Ah! Bàbá, Bàbá dáríjì, Bàbá dáríjì. Ah! Oh my bad. Ọlọ́run ṣàánú mi. Forgive me, Ọlọ́run.
Ṣé o tiẹ̀ rí social media yìí ò tiẹ̀ wà ní respect? Eléyìí sọ "I love you." Ẹni tí ò rí mi rí o, picture nìkan lórí. Bóyá mo ṣe rí nìyẹn kò mọ̀, bóyá mo photoshop ẹ̀ ní kò mọ̀, ó ṣáà ó fẹ́ kú sí ni.
Oh, loving you na scam. Ṣé gbogbo àwọn tó wà lórí social media yẹn tó bá ń gbọ́ scam, scam, scam alert ni o. Let's set that one aside. Mo ń fura sí ìwà àti ọkọ mi. Ṣé kò ń ṣe pé something tí ń wà láàárín yín ṣá?
Baby ẹ̀. Kí ló wà láàárín mi àti baby ẹ̀? Mo ọ̀rẹ́ tiẹ̀ mọ́kàn kúrò ń bẹ, kò lè sí nǹkan láàárín mi àti ẹ̀ láyé.
Má worry, màá tó mú yín báyìí if there's something. Trust me. Ṣá, let's go inside.
Go inside. Fún kí ni?
Please now. Let's go.
Stop, stop, stop.
You see you. Let's go. Ah, babe, you're too sexy. Come on. Hello? How are you? Hmm? Where? Talk, Joe. I've missed you. I want to come over. Come on, come on. No.
Baby.
Babe,
What are you doing? You want to use the toilet?
Yeah.
Okay.
I'm coming.
I'll make you something. I'll make you something. I like you to come up with something.
Ọ̀rẹ́ mi, mo fi Ọlọ́run bá bẹ̀. Gbogbo nǹkan tó dá láyé ni mo fi bẹ̀. In fact, àti tó ń mí àti tí ò mí nínú gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe fún ẹ kò ní bàjẹ́. Wò ó, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rẹ́ mi, tó bá ní kí n kúnlẹ̀, màá kúnlẹ̀ bẹ̀.
Ó ṣe mí náà, kí ló tó kàn fọ́ náà tó ń fi gbogbo ẹ̀bẹ̀ mi? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ eléyìí ó tóbi gan ni mo ṣe ń bẹ̀.
Babe, kí ló tó ń bẹ̀ mí báyìí? Kí ló ṣẹlẹ̀? O ní láti bẹ̀ mí. Tó bá need anything, sọ fún mi, I'll do it for you.
Ọ̀rọ̀ ìkejì mi ni.
Your twin brother?
Yes, my twin brother. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, màá fẹ́ kí, àmì kò ṣe pé nǹkan kan wà láàárín yín náà, àbí?
No, your twin brother, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe náà. Ọjọ́ tí mo ti wá bẹ̀, mo kàn rí, mo dẹ̀ admire ẹ̀ lásán ni. And ìgbà tó lè sọ fún mi pé no go area, mo dẹ̀ ti jókòó mi jẹ́. No.
Jọ̀ọ́, wo oṣù lélẹ̀ wọn kì í kọ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
It's okay, stop begging me. You're embarrassing me the way you're begging me.
Ah, mo jẹ́ kí n bẹ̀ ẹ́ torí ọkàn mi gan sọ fún mi pé irú ọjọ́ èní yìí wàá parọ́ ò ní fẹ́
Hey, hey, Joy is enough. Mo sọ fẹ́ pé kò sí nǹkan tí mo fẹ́ fi twin brother ṣe. Irú ọjọ́ òní ṣojú òru ni àbí sọ́mọ̀ jábọ́ sílẹ̀, ó dẹ̀ ń bá mi sọ trash lẹ́nu. Please o, please, má jẹ́ kí n bínú. What's that rubbish now? Tí n bá tiẹ̀ fẹ́ ṣe gan-an, ṣèbí twin brother ẹni kò ṣáà ṣe ọkọ ọkọ ẹ̀.
Ṣọkọ ilé ẹ̀ ni ìwọ tó ń fẹ́ ṣe ọkọ mi ńkọ́?
Ìwọ tó bá pẹ́ lẹ́rìí ló fẹ́ fi sí, jẹ́ ká jọ rọra pariwo o, because mo ń bẹ́ sọ́ọ̀sìn lọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ tó ṣe yàrá.
Bàtà lè jẹ́, please, please stop talking in my house. Stand up, tí ẹ wá máa lọ. Èmi tí mo bá ìráyè tí mo bẹ̀rù ọjọ́ òṣì.
Ọwọ́ kí àwọn kò jẹ́ kó rí ẹ̀rọ ìwọ́n mi àwọn sáà mi jẹ́ wá sí ilé mi àwọn wèrè mi. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣe three birds I
sọ fún ẹ yẹn? Má jẹ, má dà fẹ́lẹ́fẹ́lẹ́ débẹ̀ o. Má mo sọ fún ẹ sí o. Mo sọ fún ẹ sí o.
Wouldn't know what to say to this. I wouldn't know the name to give it. Looking so strange but real. Oríṣiríṣi. Life is full of mystery. How would this be happening in our environment? Àṣà pálapàla ni. Kò lóko méjì, kò dá ló ń jẹ́. Ẹlẹ́kọ̀ọ́ méjì kò dá ló ń jẹ́. How will this be happening in our environment? Àṣà pálapàla ló ń jẹ́. Ẹ dáwọ́ ìwà ìbàjẹ́ dúró. Ẹ dáwọ́ ìwà ẹ̀gbin dúró. Ẹ dáwọ́ ìwà èérí dúró. Ohun tó tì ní lójú jò lè lọ ń bẹ. Àṣà pálapàla.
Oh. Yeah. No, you go. It's your turn.
I don't know the name to call it.
Tired of playing.
I wouldn't know what to say to this. Life is full of mysteries, strange things everywhere, every day.
You must be a joker. Ṣé tí mo ti fi mic register?
Ẹ dáwọ́ ìwà bàjẹ́ dúró.
Ṣé mo pé kà ní ẹ?
Ìkà.
Ẹ jẹ́ kó lọ dópin
Ìkà báwo? Ṣé, do you think I don't know you slept with Lami?
ohun tó dáa.
You think I don't know? Come on. Ṣé fẹ́ kó bá mi ni? Pé kí n tètè máa lọ náà, Lámì ò gbọ́dọ̀ mọ̀ pé mo wà níbí. And then mo sọ fún pé mò ń bọ̀. Please let me go, please.
One more for the road. Like it. Ní gbogbo àwọn ilé tó ń kó kiri. What could be wrong? Why is she using this drug? Ah.
To this. I wouldn't know the name to give it.
Ẹ mind tí bá mú láti
Don't worry, just take your time.
Life is full of mystery.
You can take it.
How would this be happening in our environment?
Any other about your family?
Kò dá ló ń jẹ́.
What's wrong?
How will this in our environment?
O mọ̀ pé wèrè wà lára ẹ̀. O mọ̀ pé ò ṣí ẹlẹ́yà. You know you're not well.
Why are you blabbing? Please have some respect.
And you got me into this mess.
Will you shut up? Did you mess around with me?
Ṣé pé wèrè yẹn ṣá?
Wèrè làwọn tó bí ẹ.
Kẹ́mi, calm down now.
Ìwà èérí dúró. Ohun tó tì ní lójú jò lè lọ ń bẹ. Àṣà pálapàla.
I warned you. I freaking warned you. Mo ní kó má ṣe bọ̀bọ̀ yìí. He looks too innocent. He's not ready for this.
Who cares?
I don't know the name to call it. I wouldn't know to say to this.
Okay,
Life is full of Strange things everywhere.
You're okay now, abi?
Ó ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi if I am positive. If my wife is, come on, do the maths now. Come on.
Mo gbé.
You're doing the same thing. Lami. Lami.
Ohun tójú wá lójú rí.
Mi ò lẹ́bí, mi ò lára, bẹ́ẹ̀ ni mi ì léèyàn. Ọkọ kan ṣoṣo tí mo tún ní, ó tún fi mí sílẹ̀ lọ. Àwẹ̀lé, ọ̀rẹ́ kan ṣoṣo tí mi rò pé ń fẹ́ mi lójú, àṣàtà ló ń fi sí mi lójú. Ká díjú ká ṣe bí ẹni tó kú, ká mẹ́ni tó fẹ́ ni. Ah! Ó mọ̀ ṣe o. I'm fine.
Good morning.
Good morning.
You slept well?
I sleep well. Only that your baby did not allow me to sleep.
Oh, it's okay. Okay, so baby, I need you to sit down, relax, because I am very hungry right now.
Let me quickly go and make
No, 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 no. Don't worry. I'm already cooking that food myself. Okay? If not for the plans we have, I would have gotten you a maid.
Hmm?
Yes.
What can be called? Eh? Get me maid. For where? No. Now only me, my husband, and my children. I don't want any maid. I don't want wahala.
Maybe it's okay.
Mo fẹ́ kàn bẹ̀ mí fún nǹkan kan àbí?
Oopsie.
Ẹ̀ why tó wá fi ń kúnlẹ̀?
I want to tell you something.
And then stand up.
Let me just be like this and say it, please.
Please stand up, baby, baby.
Jẹ́ kí n sọ tán kí n tó dìde.
No, dìde.
Ẹ wo ọ̀gá, bí mo ṣe wà yìí, ọ̀rẹ́ mi burúkú burúkú ọ̀rẹ́ ayé, mo kàn ní kí n manage wá sí shop ni. Bí mo ṣe wà yìí, mi lè ránṣọ lẹ́nu rárá o. VVIP lọmọ yín wà, ẹ bá mi gbà lẹ́nu kò yá yẹn gbà.
Tó o bá jẹ́ kórìí ẹ pé o máa jẹ bàbá ńlá ìyá ni.
Bọ́lájí.
Bíbá ìwà níbi tó.
Bọ́lájí.
Orúkọ mi ló dá.
Èmi táni wọ́n gangan náà.
Èmi ló dárúkọ mọ́ lórí.
Àwọn ìgbà
Bọ́lájí, Bọ́lájí bí ẹ̀gẹ́ o.
If you care to see what's beneath, you may be wrong with your thought. 'Cause beneath every mountain lies a valley that you wouldn't see, you wouldn't see. So unpredictable, that's what life is. You cannot know until you wanna know. Like a thousand miles, that's how far it is to what you think you know. Torí pé ohun tó bẹ̀lẹ̀ yẹ fà, ó jẹjẹ lọ. What's beneath the under might not be what you think, 'cause life is full of riddles. You cannot predict what life's all about. Àdúrà, àdúrà, àdúrà ló yẹ ká mọ̀ gbà. You cannot predict what life is all about. Àdúrà ló yẹ ká Situation to somebody else's. Your race is a race. Don't run their race. Ooh, I say to you, live your life. Don't let anyone make you feel guilty for living it the way you want. Your race is your race. Lóòótọ́ lọ̀pọ̀lọ́ àtàkèrè jíjọ ń gbénú omi, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ wọn o, àfarawé ò dáa. Bí ṣìgìdì bá